Olórí burúkú ni àwọn tẹ́ ń pera wọn lọ́nà rébù yìí o. Apá alápá àtẹsẹ̀ lẹ́sẹ̀ ìyóò wọn tiẹ̀ wà dùn mí bọ̀dá. Apá aṣọ ẹ̀tàn àtorí wọ́n lè láwọn da ọ̀nàrẹ́bù orí burúkú tí yẹn náà. Ṣé ọ̀nà sí ọ̀nàrẹ́bù yẹn tó lóun kó fẹ́ ṣe pósítà ẹ̀ bàbá ẹ̀ rántí fẹ́ńdọ̀ tó lóun fẹ́ dìbò ọ̀nàrẹ́bù tó ṣe báyìí tó ṣe pósítà.
Honorable Fáṣọ̀rọ̀ àbí?
Olórí burúkú ni bọ̀ọ̀dá, olórí burúkú tó ṣe orí burúkú dé ọ̀hún kú kò lè wọlé tó ṣe. Ẹ má bínú, ṣé tó bá ṣe báyìí, ọ̀rẹ́ bá lóṣù tó ṣe pósítà tó ṣe báyìí, ó sọ fún yín pé bí ó fẹ́ pa yín kùnà ẹ fẹ́ tó bá ṣe báyìí túùtù ní ọmọ fún ₦200. Tó bá tiẹ̀ wá ṣe báyìí, ẹ dágbére sí ẹ jì ẹ sì fẹ́ kú ni. Ah, ṣé o tiẹ̀ wá rí ọ̀rẹ́ fágbọ̀rọ̀ àbí fásọ̀rọ̀ àbí fákínní ní sèyí tí fàárẹ̀ ò ní fọ́rẹ̀ yìí, tó bá dìbò yóò mọ̀ lulẹ̀ ni, tó bá kú lẹ́mọ̀ yóò mọ̀ lulẹ̀, àbí ọ̀nkú ẹ̀mọ̀ kò yóò lulẹ̀ ni.
Bàbá yín jà o, yóò wéré náà.
Kí ló ṣiṣẹ́ mú kọ́ parí láàárọ̀ tẹ̀ ń bọ̀ ni ló tẹ̀ wá ń kanra? Ẹ sáwà kárí pé ẹ mówó lọ́wọ́ àyín náà wálé MC ni. Kí ni kan náà kí ló ń bá yín káàkiri tẹ́ ẹ já ń ṣòkòtò? A mọ̀ sọ ní sẹ́wà ṣe ẹ irun wà dàbí mọ́ọ̀bù tó ti bàjẹ́. Ẹ wo, kò sí ọ̀rẹ́ ibú Fáṣọ̀rọ̀, olórí ibú ni ó lè. Ẹ tí ẹ ṣe fẹ̀yìntì àṣẹ ìgbàyàn dúró.
Ẹ wò ṣẹ́ tiẹ̀ rẹ́ mi, èmi o, obìnrin ni, ọkùnrin ni, à ń dé mo ò ní interest nínú election.
Àti pé méjì ṣe ẹ ti rí.
Even boyfriend mi ó fẹ́ lọ fún councillor, wọ́n gbà.
Wọ́n gba bàjẹ́ ni.
Wọ́n gbà.
Ọ̀nà èbù yìí gan alólórí burúkú ìwé mọ̀dà olóhùn ayé wọn ti bàjẹ́, ọ̀nkú kọ̀ọ̀ká yín lára ni.
Ipò èyí tó bá ṣàtìwọ̀n wọn ni kò ṣe ṣẹ́rí yìí tó máa tún ìlú ṣe ni ká gbàdúrà.
Kò sẹ́ni tí ó tún ṣe, kò sí, olè ni wọ́n, àbólè kọ́ ni wọ́n ni ọ̀nkú.
Ẹ broda, ṣé ẹ mọ̀ nǹkan tèmi máa sọ fún yín ni pé ṣe rí, ọ̀rọ̀ ṣòro sọ o.
À ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni.
Àgàgà láwùjọ báyìí, láyé social media yìí, àwọn olóṣèlú tá à ń sọ yìí, wọ́n desperate gan o.
Ọ̀nkú, ẹ pẹ̀lẹ́, kú wàásù lórí ọ̀tà tẹ́ bá ti píṣ lè yẹ ká mọ̀, ṣé bébà ló ń tà nàbó ń ṣe wàásù?
Olóòní jẹ́ akúkú oró.
Ẹ̀yin lẹ́ kúkú oró.
Ẹ gbàgbé.
Ẹ sojú yín kúrò, ẹ kúkú oró. Àbá gbọ́fọ̀ tó ń sọ ni ọ̀nkú ẹ̀wẹ̀ ọ̀nàrẹ́bù yẹn tó bá mọ̀ ní kó sọ fún pé mo ní kò lè wọlé, kò sí nǹkan tó ṣe fẹ́ mi. Mo kọjá sọ̀rọ̀ tí ó fà mí lẹ́nu yọ̀nkú, kò lè wọlé, ẹ sọ fún o.
Ọdún èyí tó kà á tó já máa lọ.
Wọ́n bó ti jẹ́ lọ ṣe ẹ lọ Mọ́kà ni? Wọn ò lọ Mọ́kà, wọ́n lè yín sáàbò. Ọ̀rọ̀ ìyàwó ló ń ṣe. Àwọn olóṣèlú orílẹ̀-èdè wa yìí,
Ó ní ìjẹkújẹ ni wọ́n.
Gbígbá náà máa ń gbá wa.
Tí wọ́n nìkan náà dẹ̀ mọ̀.
Kí náà ara wọn ni tó bá ń gbọ́ selfishness in resting.
Àwọn ní.
Selfishness in resting ní gbogbo wọn.
Jẹ́ bẹ́ẹ̀.
Wọn ò ní future kankan fún wa. Èmi tèmi ò gọ̀ ara kí náà fẹ́ dá ẹ̀rọ kí náà fẹ́ yé.